Ẹ̀yin talájíkẹ́, orí ọ̀rọ̀ Hakimi mo mà tún padà sí i, torí gbogbo wa là ń gbé ráńkà dèdè fún pé ọmọ ọkọ ni ọ́. Ó jẹ́wọ́ pé wọ́n bí ọ lé ọgbọ́n, ó jẹ́wọ́ wípé Áfíríkà ni ọ́ lóòótọ́, ẹ̀jẹ̀ Áfíríkà òun ló ń sàn nínú àgọ́ ara rẹ̀. Àwọn kan tiẹ̀ tún bọ̀ wọ́n ní ọmọ tó mọ ìyà tí ìyá jẹ lórí rẹ̀ ni ọmọ tó rántí ìyá. Ṣùgbọ́n ẹ má jẹ́ a gbàgbé àwọn ẹ̀kọ́ tó yẹ ká rí kọ́ lórí ọ̀rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ yìí, ohun àkọ́kọ́ tèmi kọ́kọ́ rí kọ́ ni wípé ẹlòmíì nígbà ọkọ bá kọ́lé àbọ́kọ́ ra mọ́tò, ẹ mọ́ tí àti ẹ̀ jẹ́ a sọ nípa dúkìá lóríṣiríṣi, ẹ jẹ́ a wo ilé àti mọ́tò ká fi ṣe àkàwé fúnra wa. Bóyá ọ̀rẹ́ rẹ̀ kan wá rí i pé à ìyá alágbájá ẹ̀ gbàdúgbò bíi tẹ́ ń gbé mọ́ ni, àá ti kó lọ ilé wa. À mọ́tò ọkọ mi náà a ti ní mọ́tò, àwa náà ti ní mọ́tò. Ilé ẹ̀yin mélòó? Mọ́tò ẹ̀yin mélòó? Ǹjẹ́ wọ gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá nínú ilé, ǹjẹ́ ọmọ orúkọ tí ń bẹ lórí ilẹ̀ tẹ́ ẹ kọ́lé sí? Torí a lè máa wò pé bí ọ̀rọ̀ ewéré, bí ọ̀rọ̀ àwàdà, ẹ̀kọ́ ńlá wà nú ẹ o. Ilé tó fi 50,000 lẹ̀, tó tẹ́yọ búlọ́ọ̀kù kan tí ò wá látọ̀dọ̀ ẹ lọ nílé wa, ilé yín ní tòótọ́. Bó kọ rẹ ní bá ń bẹ́ ń bẹ́, bó kọ ọmọ rẹ ní bí tí ẹni ọmọ yóò wá dọjọ́ iwájú, ọ̀nà ẹbí dé, wọn ò dé, ńgbò jẹ́ ọkọ wọn ló fi kọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé àwọn fámìlì wọn náà fi ṣe next of kin. Wọ́n rò pé torí pé ẹjọ́ ń sùn tira yín lórí bẹ́ẹ̀dì, wọ́n rò wípé torí pé ọmọ ti pọ̀ ńlẹ̀ lọ́wọ́ àwò wípé ìwọ ló yóò fi ṣe next of kin àbọ̀mọ èkó ẹ̀ rèé. Ọ̀fi tákímì kọ́gbọ́n. Torí tó bá jẹ́ wípé ìyàwó náà wò wípé ilé wa ni, mọ́tò wa ni, bí wọ́n ṣe máa bí ní ìsìn inú pé bó ló ṣe wá jẹ́ báyìí, àṣírí ọ̀rọ̀ tú báyìí. Ṣé ń bá mi lọ? Ẹ̀kọ́ kejì ni wípé legal wife ni mí. After all, I'm a legal wife. Àlọ́ legal. Ìyàwó Hakimi náà ó legal o. Kí wo mọ̀mọ́ wá wò wípé legal legal. Bá bá béèrè lọ́wọ́ ẹlòmíì ó lè ní à torí ìfẹ́ kọ́kọ́ mi bá fẹ́ ìyàwó méjì ni mo ṣe ní ká lọ registry. Irọ́ sì ni. Wọ́n tan rẹ̀. Tó o bá wá náà wò wípé legal, ó legal, kọ́ mọ́ padà legal tó bá yá o. Alájíkẹ́ ní kọ́ ọmọ tó ń ṣe, kọ́ mọ́mọ́ wò wípé after all èmi àtọkọ mi lọ registry ni, lọ wá fi pépà nù ilé nísà ń gbé ọlọ́kàn sá fúkẹ́fúkẹ́. Sọ́ọ̀sì mọ̀ pé mo ti kọ́kọ́ sọ ọ́nú fídíò mi wípé kọ́ wá kọ́ ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ilé wá iṣẹ́ ṣe, unisex lówó. Bí ọkọ ṣe lè kọ́lé bẹ́ẹ̀ ni ìyàwó náà ṣe lè kọ́lé, bọ́kọ rẹ̀ ṣe lè lówó lọ́wọ́ bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe lè lówó lọ́wọ́. Ọlọ́run ò sọ wípé ọkùnrin nìkan ni ó ṣe nǹkan rẹ̀ láyé. Àwọn obìnrin ní káwa náà ò bẹ lọ́hùn kọ́lọ́run jẹ́ àṣẹ dáadáa. Bó o bá kọ́lé tiẹ̀, tó o ti kọ́lẹ̀ tọkọ rẹ mọ̀ pé o kọ́lé, kò lè sọ pé kúrò nílé mi. Toró ti mọ̀ wípé tó o bá kúrò nílé rẹ, òun kó lọ ilé rẹ ni. O ò tún ní máa wá, ò ní wà stranded. Ṣùgbọ́n bó o bá mọ̀ wípé o ò kú níbí lọ, kọ́lọ́run ṣàánú wa, kó jẹ́ wa náà kó dá nǹkan rẹ ṣe. Bó bá ní kúrò nílé mi làyà tiẹ̀ náà ó gbé fúkẹ́fúkẹ́ ní ó ga òkè pé ńbo mo wá fẹ́ lọ báyìí. Bẹ́ẹ̀ sì lówó ń yọjú wẹ́rẹ́wẹ́rẹ́, owó búlọ́ọ̀kù kan méjì, aṣọ òde olóde lẹ̀ ń kó lọ, júẹ́rì lẹ wà sọ́wọ́ lẹ wà sọ́rùn ẹ̀, ẹ fi tìyàwó Hakimi, ẹ fi ṣàríkọ́gbọ́n. Ẹlẹ́ẹ̀kẹta tèmi rí kọ́, òun ni wípé ìwọ gẹ́gẹ́ bí ìyá, sọ́mọ tiẹ̀ náà lè gbẹ́mìí tì ọ́ bí Hakimi ṣe gbẹ́mìí tì ìyá rẹ̀. Sọ́mọ rẹ̀ lè fi múrí kan sí ọ lọ kó mọ̀ di ₦5.
Torí tá a bá wò lọ, tá a bá wò bọ̀, kí ọmọ tó lè wò wípé gbogbo ohun tí mo ní láyé, orúkọ ìyá mi mo fẹ́ fi sí. Ó ti wò ìyá rẹ̀ gẹ́gẹ́ bíi wípé ìyá dáadáa ni, ìyá tí ìsalájẹ tán, ìyá tó jẹ́ pé èèyàn máa ń fọkàn tán, èèyàn máa ń gbẹ́mìí lé ni. Ọmọ kan 100,000 sí ọ lọ. Nígbà ó béèrè owó, ni wọ́n kàkà tó ìkówó rẹ̀ lẹ̀ lọ bá bẹ̀rẹ̀ ìtàn Màríà ló bí Jésù. Látijọ́ ẹ̀ tí mo ti ń tọ́ ọ, tí 100,000 tó wá kó sí ń lọ, lọ fi ń jẹun látijọ́ ẹ̀. Ọyàn àyà mi lọ mú, inú mi lọ gbé dàgbà, ẹ̀yìn mi lọ mo fi pọ̀n ọ́. Ká mọ̀ bá sanwó mọ́. Tó jẹ́ wípé ọmọ gan ò lè sọ wípé à yóò ní ẹ bá kówó fún mọ́mì mi, ẹ kàn ṣe bonanza ni. Ẹ̀kọ́ kan tún nù. Èyí tó wá dàbí rẹ̀ ni wípé tí ìwọ ọkùnrin náà bá wá ń wò pé Hákímì ti lànà fún ọ, lọ wá rè mú gbogbo ohun tó ní, lọ rè kó sí kí ẹni tí ó bọ́ ṣe bìsàbìsà. Ìyá rí ò jẹ́ lómi o. Èyí tó tún wá dàbí rẹ̀ ni wípé nígbà míì ẹ má mọ̀ wò pé bí ọkọ àti ìyàwó bá ṣe ń bá a lọ ṣe rere wẹ̀rẹ̀rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bí ọkọ rẹ̀ léèrè wípé sáà sì jọ wà nù ìgbéyàwó yìí ni sá, àbí èmi nìkan mo wà ń bẹ. Ìwọ ọkọ náà bí ìyàwó ẹ léèrè pé sáà sì jọ wà nù ìgbéyàwó yìí ni, àbí èmi nìkan mo wà ń bẹ. Torí tó bá ó ṣeé ṣe tó jẹ́ pé tí ìyàwó Hákímì bá máa ń béèrè ìbéèrè lọ́wọ́ ọkọ, yóò ṣeé ṣe kó gan ti mọ̀ wípé èmi àtọkọ mi ò jọ sínú ìgbéyàwó yìí, èmi nìkan mo wà ń bẹ. Kò sáǹfààní nínú ẹni tó ò lè gbọ́kànlé, ò lè fi gbogbo dúkìá rẹ, ò lè fi trust ẹ̀, o sì ń fi ẹ̀mí ara rẹ, ò fi ń trust irú ẹni bẹ́ẹ̀. Ò ń sùn ń bímọ fún ọ, ò ń sùn ń gorí rẹ, ń dáná fún ọ, ń bímọ fún ọ, ò sì lè fi dúkìá rẹ sọ. Ẹ jẹ́ a mọ̀ tá a bá ń ṣe o, alájìkẹrẹ náà.